Mo ti repent fún gbogbo nǹkan tẹ́ ń bá mi ṣe yìí o. Mo iṣẹ́ ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Hello.
Hi.
Hi.
Oh.
Hello.
Ẹ má bínú tẹ́ bá mind, ṣé mo lè bá yín rẹ́rìn?
Uh-uh.
Ah, tẹ́rìn bá pa yín, kẹrẹ́rìn.
Ẹ jókòó, orí ìdúró lọ́mọ ti rẹ́rìn ní, báwo lẹ ń ṣe báyìí? Ọ̀rẹ́ mi, àbí? Jẹ́ kó
No, má jẹ́ kó jókòó, jẹ́ kó sọ nǹkan tó bá wà.
Ṣe bọ́ fẹ́rẹ̀ rìn ni.
No, ṣé yàn máa rẹ́rìn lórí ìdúró ni? Come on, babes. Ẹ jókòó jàre, uncle.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ mú?
Mo sọ pé ẹ rí nǹkan tán kọ sílẹ̀, nǹkan tí ó wà nílẹ̀ nìyẹn, nǹkan tá à ń mu nìyẹn, lè ká náà.
Ẹ mo rí i, kò ń ṣe pé mi ò rí, mo kàn wò pé bóyá kán kó mẹ́ta sí wá fún yẹn, ẹ̀yin mẹ́ta lẹ wà lórí ìjókòó.
Ṣe fẹ́ rọ wá yóò ní, uncle?
No, mi ò rọ yín, mo kàn wò pé kẹ́ ṣe fàájì ara yín náà.
A ṣe mẹ́yọ̀ bọ̀ lápò ni.
Ẹ bọ̀, ẹ ti ń ṣe bí ọ̀rẹ́ wa, kí ló ṣẹlẹ̀? Àmọ́ yín rí, àmọ́ orúkọ yín, àmọ́ kankan pa yín, àbí?
Ẹ ń bọ̀ á ti dọ̀rẹ́ ara wa náà.
Just like that.
Of course.